Welcome to F-Cliff TV, your entertainment plug. Please like and subscribe and click the bell icon to get new videos updates.
Enough is enough. For God will reign again this nation. For we are seated in heavenly places, far above all principalities and power, against strongholds of this nation. Oya toro, oya toro, oya toro, oya toro, oya toro, oya toro, oya toro. Nàìjíríà yìí tòrò lolúwa wí sẹ́. Oya tòrò, oya tòrò. Apàṣẹ fún ọ, a ní kò tòrò sẹ́. Ha! Nàìjíríà tòrò lórúkọ Jésù o. Hey. Apaláṣẹ fún ọ o, a ní kò tòrò. Aha. Oya tòrò, oya tòrò. Ìpànìyàn gbogbo kásálọ kásábọ̀. Ha! Oya tòrò, oya tòrò. Gbogbo ìtànjẹ àti ìrẹ́jẹ gbogbo. Oya tòrò, Nàìjíríà tòrò. Ha! Lórúkọ Jésù Kristi la pàṣẹ fún ọ. Gbogbo ìlà ìlò, ó yá dákẹ́jẹ́ o. Ó yá tòrò, ó yá tòrò. Ó yá tòrò, ó yá tòrò. Olúwa bójú wọlé kó ṣàánú fún wa. Ṣàánú àwa àyànfẹ́ o. Olúwa tó Nàìjíríà yìí fún wa. Ó yá tòrò, ó yá tòrò. Ó yá tòrò, ó yá tòrò.
Thank you for watching our videos. If you're not a subscriber yet, kindly click the subscribe button and ring the notification bell to get notified whenever we release a new video. Thank you.